With us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
No, tí alẹ́ nígbà tó dé láti Kòròdú ni mo sọ, wọn ló jà.
Ẹ mọ̀ pé nínú nǹkan tí Prime Boy sọ, wọn náà máa ń jà bẹ́ẹ̀ pé tó bá tó máa pariwo tó ń béèrè.
Tí alẹ́ ọjọ́ tó dé lórí láti Kòròdú yẹn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ ṣe pé Prime Boy sí ń bẹ̀. Ẹ Spending sọ pé wọ́n ní wọ́n jà, wọ́n ní wọ́n jà pé àwọn gbọ́ ariwo. Àdúrà náà sọ bẹ́ẹ̀. Olóòmú fóònù lọ fún ẹ̀gbọ́n ẹ̀ nínú yàrá, òun wọnú yàrá, ó kàn sílẹ̀kùn fi owó àná fóònù sí ẹnu ọ̀nà àti ta ló gbà lọ́wọ́ olóhùn ọmọ. Ṣé ló ń gbọ́ gbogbo ọmọ yẹn?
Ẹ jẹ́ kí n give submission mi, observation mi lórí ọmọ yìí. So òun ni Mohbad fi mú ṣé mọ̀ pé tó bá jẹ́ pé ó wúlò, tó ń add value tí ayé bàbá yẹn, bóyá wọ́n sì jọ ń hustle iṣẹ́ carpentry yẹn, bàbá yẹn ò ní gbà pé kí Mohbad mú sọ́dọ̀. Á sì mọ̀ pé ah, ọmọ tó tẹ̀ help mi, ṣó tún fẹ́ mú kúrò lẹ́gbẹ̀ẹ́ mi ni?
Kò ní gbà.
Kò ní gbà because ó believe pé àti ìdí wọn tún carpenter, àbúrò ẹ̀ á tẹ̀ máa tẹ̀lé ló tún dàgbà díẹ̀ díẹ̀, ìwọ tiẹ̀ sì máa lọ. Tó bá jẹ́ pé orin ló fẹ́ máa kọ, ìwọ sì máa lọ ná, jẹ́ kí àbúrò ẹ̀ tiẹ̀ máa help mi díẹ̀ díẹ̀. But the father was happy to let him go torí kò wúlò ńlé.
Kò wúlò.
Now o tún wá dọ́dọ̀, this is an ẹ̀gbọ́n tí kì í ṣe pé ó burú mú ẹ ṣàmù pé ọ̀tọ̀ ni pé bóyá o débẹ̀ ọ́n. Kò wá sọ pé o máa retaliate is another thing. Ẹni tó ń fi ẹ fi tó ń raṣọ sí ẹ lọ́rùn, ra bàtà tẹ tó ń gbé, tó ń jẹ, tó ń mu láì gbé láì fà, ó wá wà nínú ilé ẹjọ́ ń gbélé. Ta ló yẹ kó kú pé akẹ́ tó pa ẹ̀gbọ́n mi, èmi lẹ máa kọ́kọ́ pa? Ta ló yẹ kó tọrùn bọ̀ pé ah, kí ló ṣẹlẹ̀ gangan, kẹ́ tó pa ẹ̀gbọ́n mi o, èmi lẹ máa kọ́kọ́ pa? Ìyẹn dúró bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀. Kò ṣe bẹ́ẹ̀, ó dákẹ́, ó ń wòran. Tó bá ń jà wà ẹ, that is how they used to fight. Which type of drug your brother is using? SOS drug. Báwo ló ṣe jẹ́? You don't know anything about the life of your brother and you are living under the same roof. Kì í ṣe pé kò má lè béèrè, "Ah, ọ̀dà mi, ah, gbogbo tẹ́tẹ́ ẹ lóye, kí ló ń ṣe?" Or you too yourself, ṣé kò lè ka pépà oògùn ni? Kò lè ka nǹkan tí wọ́n kọ sára oògùn? Kò tiẹ̀ tó bá tiẹ̀ sọ pé o fẹ́ monitor ẹ̀gbọ́n ẹ̀ jẹ́ pé, ah, àbẹ́gbọ́n yìí ń lò lòkulò ni, jẹ́ kí n tiẹ̀ náà ìdí oògùn tó ń lò yìí. You can, gbogbo oògùn ló ní normal kọ̀ọ̀kan sí. This is used for headache, use it two three times in a day. Ó ń wà lára oògùn.
Ìkà ni, ìkà.
O ready àti ẹ̀ ti mọ̀ pé nǹkan tẹ́gbọ́n ẹ̀ now, ah, ẹ̀gbọ́n ìdẹ̀rẹ̀, ó ti rí pé toxic relationship according to him, ó ní bó ṣe máa ń jà nìyẹn. Oh, have you ever even asked your brother pé bọ̀dá mi ẹ̀sẹ̀ ẹ̀gbọ́n náà, kí ló ṣẹlẹ̀ gangan? Ah, ah.
Tí ẹ sísí mi tiẹ̀ máa gbọ́, o gbọ́ loud noise.
Ó wá jókòó.
O lè tàṣìkò tó gòkè lọ.
Ó gòkè, kò já, kò fipá jálẹ̀kùn dànù pé kí ló ṣẹlẹ̀, ìwọ obìnrin, nǹkan tó pẹ̀gbọ́n mi, ah, ah, kí ló dé? O ò ṣe yẹn. O tún wá sọ pé ẹ o tún mú fóònù lọ síbẹ̀, o ò mọ́wọ́ tó gba fóònù lọ́wọ́ ẹ̀. It shows that he is not interested in anything about the brother. Kọ́kọ́ ṣáà máa gbowó, kó máa jẹun, kó máa wọṣọ ni. Now, at the point of death, o sọ pé nìkan ń rora ẹ̀ ń rush. Okay, if they want to put the what is it called, the narrative that pé nọ́ọ̀sì ló gun, based on what they are saying pé nọ́ọ̀sì ló gun, ìwọ gan fúnra ẹ, according to that, you never even scrutinize the nurse to be sure, ah, madam, kí ló ṣẹlẹ̀? Ṣé wrong vein ilẹ̀ ti gun ni àbí kí? You did not even ask. You just believe that all thing is okay, ẹ jẹ́ ká gbà bó ṣe ń lọ bẹ́ẹ̀ yẹn náà ni. Tó bá béèrè lọ́wọ́ ẹ̀ pé, okay, what can you say happen to your brother? I don't know.
But I want to believe what CY told me. Ẹ jọ ṣọpọlọ tiẹ̀ kú ni. Even if they tell you something, can't you process it and see ṣé òótọ́ lẹni yìí sọ fún mi àbí irọ́ ló pa? This is your brother. So kò make any findings bó ṣe wà yẹn. Ó kàn believe pé nǹkan tó pọ̀ sí lẹ́nu yẹn náà ni kó máa pọ̀, kó máa sọ síta. So at no point has he really shown either concern for the father or concern for his brother. At no point has he even shown pé èèyàn tiẹ̀ ń tiraka, èèyàn struggle to support people.
Kí ọmọ tó lanu tó sọ pé òun disown bàbá òun.
Kò sígbà tí ò ní sọ bẹ́ẹ̀ because kò ready àti ṣe wàhálà. Bàbá ò lówó lọ́wọ́. Tí bàbá yẹn bá lówó, kò ní sọ bẹ́ẹ̀. Ẹ gbàgbé. He's not ready to struggle sẹ́. He's not ready. He's not ready to do anything, just to be spending. Tó bá jẹ́ pé ó struggle, ó máa mọ value bàbá tó ní. But because he's not ready to live that kind of life, he's not ready to put in any effort. Kò so to him, bàbá ẹ̀ kàn ń ṣe bó ṣe wù yín ni. Na you sabi, ẹ̀yin lẹ mọ kádàrà tẹ ẹ̀yàn wà tó jẹ́ pé ẹ̀ àǹkan kó lóye ni. That is the way he's thinking. That is it. So ẹ wá imagine irú nǹkan bẹ́ẹ̀ wá ṣẹlẹ̀ and you could even accept it, kí ìyá ẹ̀ náà wá sọ pé má sọ̀rọ̀ síta o, gbà mí sí, pa mí sílé, má pa mí síta o, má sọ̀rọ̀ o. Má sọ̀rọ̀ yẹn ó ti dá o, má sọ̀rọ̀, but má sọ̀rọ̀ yẹn òun ló máa pa ẹ́ for life. Keep it, keep it, keep it, keep it. Don't say it, you don't even need it again. But ṣáà mọ̀ pé o ti gba death pill. Má sọ yẹn gangan pé conscience ẹ yẹn á prick ẹ for life. Keep it to yourself. We don't need you to come and talk about it. We don't need you. So ah, mo kàn án pé ah, ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà, ìwọ dẹ̀ náà bí tẹ̀lé ọ immediately, ó kàn jẹ́ pé few years lẹ gbà lọ́wọ́ ara yín and no concern, nothing, nothing, nothing. Ah, kọ́lọ́n kó ṣàánú o. So bẹ́ẹ̀ mi ṣe understand ìwà ẹnìyẹn o, bẹ́ẹ̀ mi ṣe understand ìwà ẹnìyẹn. Ìwà yẹn kò ṣe máa hù because nobody will force you to behave the way you cannot behave. There are some things as individuals tá a mọ̀ pé no, láyé láyé mi ò lè ṣe irú nǹkan báyìí.
Okay, ẹ jẹ́ n sọ̀rọ̀. For me o, mi ò mọ bí táwọn èèyàn tó máa ń try láti fẹ́ yọ àdúrà kúrò ní kíní. Mi ò mọ bí tó ti gbọ́ gbogbo story wọn pé wọ́n kàn sọ pé kàdúrà sọ nǹkan. Tá a bá gbọ́ gbogbo nǹkan tó sọ, kò sí èyí tó tiẹ̀ fi ṣòun pé òun ò pé bóyá wọ́n sọ̀rọ̀ sóun lórí ní àbí anything. He was part of the syndicate from the very onset. They tried so many things just to divert the public attention away from this thing. Mi ò mọ̀ bí a rántí pé ìjọ tó ti Mohbad yẹn, wọ́n ṣe fídíò nọ́ọ̀sì kan tó sọ pé, "Ah, mo fẹ́ save ẹ bọ̀, ọ̀bẹ mákànjẹ̀ tó gún yẹn." Wọ́n tún gbéyàn jáde láti ṣe kinní yẹn. So these people from the very onset lọ ti play wá sí ẹ pé most people ṣe máa rò pa àwọn wo lọ́wọ́ play gbogbo kinní yẹn. They are all syndicate. There is no point pé a máa sọ pé kéèyàn kan jáde wá sọ̀rọ̀ sí kò tí bá ti sọ, wọn ò lè jáde. Kò sí nǹkan tá a bá fẹ́ sọ because they are all part of the thing from the very onset. All we just need to do is ẹ jẹ́ àfọkànṣe kan, ká follow kínní, ká dẹ̀ believe pé nǹkan dáadáa máa jáde ńbẹ̀. There is no point ní pé kéèyàn máa ní second thought pé ó lè rí báyìí, ó lè máa rí báyìí. Ẹ jẹ́ àfọkàn sí, ẹ jẹ́ àwà positive about it. A máa gbà. Everybody bá rò pé a máa gbà. There is no point pé èèyàn kò ṣiṣẹ́. Ẹ jẹ́ ká fọkàn sí, a máa gbà. Brother mi, carry on, bros.
Mummy mọ́lẹ̀ ṣọ́ àmì bẹ́ẹ̀ mú mi lọ sọ.
The music platform, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ everybody o.
The music platform, ẹ káàárọ̀.
Ó dàbí pé kinní yẹn kò mí mọ́ why.
Báyìí kọ́ ma. Ó ṣe kọ́.
Ó dàbí pé HRH Royals ó dàbí pọ̀ mute.
Mi mọ̀ bóyá àwọn ló ń jẹ́ kó echo.
HRH Royals, ó dà ń pọ̀ mute.
Ọ̀yà báyìí sọ̀rọ̀.
Mọ̀ bóyá àwọn ló ń jẹ́ kó echo. HRH Royals, ó dà ń pọ̀ mute.
Ọ̀yà báyìí sọ̀rọ̀.
Mọ̀ bóyá àwọn ló ń jẹ́ kó echo.
Ẹni yẹn ló echo the music.
Ẹ̀sán ẹ̀rùn bẹ́ẹ̀ kẹ́ padà wá máa ẹ̀rùn bí àti ẹ̀rùn kẹ́ drop kí wọ́n gbé padà wá.
One, o ò pe bàbá ẹ̀, bàbá yín ò kú o, bàbá yín ò travel out, bó tiẹ̀ travel out wà á tẹ̀ ṣe pé o ò fi lọ anybody. Ẹ tún wá dé hospital nìyẹn, o ò béèrè lọ́wọ́ doctor, "Ah, doctor, ìjọ kí ló ṣẹlẹ̀?" You didn't even rush with him inside the hospital kó o mọ̀ pé, ah, ẹ báwo náà ṣe fẹ́ resuscitate ẹ̀gbọ́n ẹ̀, báwo náà ṣe. Kò sí tara kankan, kò sí tara, no human feeling at all. So to me, I'm not sure pé wọ́n at the time tí wọ́n máa gbé kúrò nínú ilé pé ó ṣì wà alive. Mi ò believe, because gbogbo reaction wọn ó ti show pé just let us just take him to fulfil something pàtẹ́sí gbé dé hospital. That is what I see, because kò sí tara nínú gbogbo wọn, especially tó bá narrate aspect ìgbà tí wọ́n try láti rush ẹ lọ sí hospital yẹn, wàá rí i pé that feelings is not there, that feelings is not there. Báwo náà ṣe máa rush ẹ sí hospital tíyàwó ní ta ló yẹ kó tẹ̀lé òkú ọ̀bọ́dì yẹn wọ any corner corner àbí tíátà anywhere tó bá fẹ́ gbé lọ, kó máa ranjú mọ́, kó máa fẹ́, kó máa ṣàdúrà lé lórí, àbí kó máa domi sí, àbí anything tó bá lè ṣe tó feel pé òun lè ṣe at that time. Ẹ wá dúró pa. Well o, kọ́lọ́n kó ṣàánú wa o.
Mummy Mọ́lẹ̀.
Ẹ káàárọ̀ o. Ẹ kú happy weekend, happy Sunday. The panelists and the commenters, the host. Ah, ẹ ṣé. Ṣe rí ọ̀rọ̀ kan tó kàn dùn mí tí mo kọ́kọ́ fẹ́ sọ ni pé I don't know what people have against Baba Mohbad. Tó mo kàn scroll lọ lórí TikTok, mo rí pé àwọn kan tún ń bú Baba Mohbad pé ó ń kọrin. Mi mọ nǹkan táwọn èèyàn fẹ́ gbà lórí ọ̀rọ̀ Baba Mohbad ń kọrin. Are we looking for justice who kill Mohbad, or are we looking for fault?